Aláròye máa wí o.
Saheed Owólabí ti há o, wọ́n ti mú un lamẹ́ríkà, èyí lohun tó ṣe. Ohun tó dájú ṣáká ni wípé bí ọmọ Nàìjíríà yìí Saheed Owólabí bá máa fi jáde lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n sọ ọ́ sí lórílẹ̀‐èdè Amẹ́ríkà, yóò ti darúgbó kùjọkùjọ nítorí ẹ̀wọ̀n ọdún 15 pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní adájọ́ ilé-ẹjọ́ gíga tí wọ́n fojú rẹ̀ bá sọ ọ́ sí. Ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 21 oṣù kẹta ọdún yìí ni wọ́n fojú àfúrásì ọ̀daràn náà balẹ̀-ẹjọ́, tí wọ́n sì fẹ̀sùn kàn wípé ó ṣe yahoo yahoo, èyí tó fi lu àwọn ọmọ Amẹ́ríkà kan ní jìbìtì tó sì gba òbítíbitì owó dọ́là lọ́wọ́ wọn. Aláròye gbọ́ wípé obìnrin ní àfúrásì ọ̀daràn náà máa ń pe ara rẹ̀ fáwọn ọkùnrin tó bá fẹ́ lù ní jìbìtì. Ọ̀rọ̀ ìfẹ́ ló sì máa ń bá wọn sọ. Lẹ́yìn tọ́rọ̀ ìfẹ́ wọn bá wọ̀ dáadáa tán láàrin wọn ni wọn yóò máa béèrè owó lọ́wọ́ wọn pẹ̀lú ìlérí wípé òun máa wáá bá wọn níbi tí wọ́n ń gbé, níwọ̀n ìgbà tó bá ti jẹ́ wípé orílẹ̀-èdè Amẹ́ríkà yìí kan náà ni wọ́n jọ ń gbé. Bí àwọn yẹn bá ti fowó ránṣẹ́ sí i ni yóò bá tún wá nǹkan mí-ín sọ fún wọn. Gbogbo owó tó bá gbà lọ́wọ́ àwọn ẹni tó lù ní jìbìtì náà, orílẹ̀-èdè Nàìjíríà ló máa ń fi wọ́n ṣọwọ́ sí kó tóó di wípé ọwọ́ tẹ̀ ẹ́ láìpẹ́ yìí. Ó kéré tán, wọ́n ní àfúrásì ọ̀daràn náà ti gbà tó mílíọ̀nù 1.5 owó dọ́là lọ́wọ́ àwọn ọmọ Amẹ́ríkà tó lù ní jìbìtì ọ̀hún. Agbèfọ́ba Ellis Boye tó fojú àfúrásì ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 21 oṣù kẹta ọdún yìí, fẹ̀sùn kan Owólabí pé oníjìbìtì ni, òpùrọ́ ni, àti pé ìdájọ́ tó bá gbà nílé-ẹjọ́ táwọn fojú rẹ̀ bá máa jẹ́ ẹ̀kọ́ ńlá fáwọn yòókù tó bá hùwà jìbìtì pé ìwà ọ̀daràn kò dáa rárá nílẹ̀ Amẹ́ríkà. Níwọ̀n ìgbà tí àfúrásì ọ̀daràn náà kúkú ti gbà wípé òun jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án, adájọ́ jù ú sẹ́wọ̀n ọdún 15 pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n kan lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.